Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, mo kí n pa àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ lọ́mọdélé wa lónìí. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Fẹ́ni tí ẹ̀ṣẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́, Àjàó Àrónimí Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, èmi nírúnmọ́lẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀ lẹ́ẹ̀kan sí i. Well, ẹ jẹ́ ká ètè máa sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ miracle, gbẹ̀yìn tẹ́ ń wáṣẹ́ ìyanu káàkiri, láti jẹ́ kẹ́ mọ̀ wípé miracle kan kò sí níbì kankan, oníṣẹ́ ìyanu kan kò sí níbì kankan yàtọ̀ sí Ọlọ́run alààyè. Ọlọ́run alààyè kì í ṣe onídàn, kì í ṣe magician. Àwọn iṣẹ́ ìyanu tí mo ti ọwọ́ Ọlọ́run alààyè wá, ó yàtọ̀ sí eléyìí tí ẹ̀yin ń wá káàkiri. Well, gbogbo yín lẹ ti gbọ́ nípa pásítọ̀ kan, Pásítọ̀ Jeremiah Fufeyin, tó jẹ́ wípé ó ń ta miracle soap, miracle water àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fáwọn èèyàn, táwọn èèyàn dẹ̀ ń wọ́ kẹ̀tíkẹ̀tí, tí wọ́n ń rà á lówó iyebíye, tí wọ́n ń rà á lówó ńlá, pẹ̀lú ẹ̀tàn tó wà lórí ìpolówó àwọn product wọ̀nyí, láti jẹ́ kán máa káwọn èèyàn máa wò wípé nǹkan bá ti lo miracle soap láti wẹ̀, gbogbo promise and fail nínú ayé wọn ó máa di àfìsẹ́yìn tẹ́gun aláré fi sọ bẹ́ẹ̀. Bá lẹ́ni tó láwọn ẹ̀gbọ́n tó yẹ kí wọ́n ṣàánú fún tí wọ́n ò ṣàánú fún, á bẹ̀rẹ̀ sí ní rántí ẹ̀. Tó bá jẹ́ politician tó yẹ pé látìgbà tó ti ń ṣe politics, wọn ò rántí ẹ̀ fún nǹkan rere, wọn ò fún lówó, wọn ò fún ní nǹkan kan, àwọn politician á bẹ̀rẹ̀ sí ní rántí ẹ̀. Anybody tó bá ti kọnu sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún lówó. All those things ó jẹ́ káwọn èèyàn fall into trap láti máa kówó rọ̀gùnrọ̀gùn láti máa fi ra àwọn miracle soap, miracle, miracle water, miracle this, miracle that. Now, eléyìí tó wá mú èmi wá gangan tàbí eléyìí tó call attention wa ni nígbà tí màá yìí sọ wípé miracle soap tó ń ṣe, ó ní NAFDAC approval. Ìyẹn ló kó gbogbo ayé sí àyàsókè, ló kó gbogbo wa láyà sókè pé now, ńgbà tí NAFDAC bá ń fọwọ́ sí miracle soap, ńbọ wá ní kásásí tí wọ́n fọwọ́ sí miracle water? Ìyẹn ló jẹ́ kí àwọn èèyàn ó pe NAFDAC sí àjọ tó nírònú pé NAFDAC gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Afẹ́mọ̀hà tí wọ́n kọ sí, ṣé lóòótọ́ ni wọ́n approve miracle soap àti miracle water àti miracle gbogbo nǹkan tí Pastor àbí Prophet Jeremiah tó sọ pé òun ń ṣe? Number one, miracle water, miracle soap, kí n tiẹ̀ tó go further, let me, ok, jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kí n tó wá fi wé nǹkan tí mo fẹ́ fi wé. Miracle soap, àwọn èèyàn ń rà á, ó polówó ẹ̀, ó mú dání. Kò sẹ́ni tó tí ò mọ̀ wípé ó láwọn nǹkan kan tí wọ́n máa ń papọ̀ kí ọṣẹ téèyàn ó fi wẹ̀ kó tó wáyé, àbọ̀ṣẹ téèyàn ó fi fọṣọ. Àwọn nǹkan tí wọ́n máa ń fi mú ọṣẹ tá a fi fọṣọ, àwọn kẹ́míkà tí wọ́n pò papọ̀ kó tó dọṣẹ téèyàn ó fi fọṣọ, nǹkan lélẹ̀ tí wọ́n kò pò papọ̀ kó tó dọṣẹ téèyàn ó fi wẹ̀, nǹkan lélẹ̀ tí wọ́n ń pò papọ̀ kó tó di ọṣẹ téèyàn ó fi fọrun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó máa lọ́ṣẹ téèyàn fi ń fọ ẹsẹ̀, ẹsẹ̀ lásán, ó lọ́ṣẹ téèyàn fi ń fọ ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn tí wọ́n dá àwọn kẹ́míkà yìí, wọ́n ti mọ báwọn kẹ́míkà wọ̀nyí ṣe lágbára tó. Eléyìí tí ó lè kan orí tí ò ní àfẹ́ torí, eléyìí tó lè kan orí lè má lè kan ara, eléyìí tí ó kan ara lè má lè kan ẹnu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó láwọn kẹ́míkà tó yẹ kó bọ́ sínú ọmọ èèyàn, tó yẹ kó ọmọ èèyàn fẹnu kàn. Oríṣiríṣi àwọn kẹ́míkà wọ̀nyí ni máa ń fa cancer of the body, cancer of the lungs, cancer of eléyìí, cancer of títọ̀ ọ̀hún. Now, nígbẹ̀yìn gbẹ́yìn, àjọ EFCC gbé ìgbésẹ̀ láti kọ lẹ́tà sí ministry Prophet Jeremiah pé àwọn fẹ́ kí wọ́n yọjú sí iléeṣẹ́ NAFDAC, àwọn fẹ́ béèrè gbólóhùn kan tàbí méjì lọ́wọ́ wọn. Àti prophet wọn àti ministry wọn ò yọjú sí àjọ NAFDAC on time. Tán bá kọ lẹ́tà sí wọn, tán bá ránṣẹ́ sí wọn, à ń bọ̀, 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 à ń bọ̀ náà ni wọ́n ń sọ. Lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n fẹ́ dọ́gbọ́n láti palẹ̀ mọ́ díẹ̀ kó tó di pé wọ́n yọjú sí àjọ NAFDAC. Now, àjọ NAFDAC ti wá sọ̀rọ̀ síta. Wọ́n ní ministry Prophet Jeremiah tá a mọ̀ sí Christ Mercy Land Delivery Ministry wípé wọn ò gba approval kankan lọ́dọ̀ NAFDAC, ṣùgbọ́n wọ́n ń lo fake NAFDAC approved numbers tó lélẹ̀, tó túmọ̀ sí pé fúnra lára wọn ni wọ́n appoint NAFDAC number fúnra wọn náà ni wọ́n fi sára product wọn.
Fúnra lára wọn náà ni wọ́n dẹ̀ ń lò ó, ni wọ́n dẹ̀ fi ń tajà. Now, ẹ jẹ́ ká sọ wípé ẹnu oníkọ́ni fi pekú. Prophet Jeremiah fúnra lára ẹ̀ ń ló ń polówó lórí social media wípé NAFDAC approve àwọn, because to the best of my understanding, kò ní láti lọ mọ́ NAFDAC lọ́rùn kí àwọn èèyàn, àwọn gullible people, àwọn òpònú ayérádà, àwọn amokun mẹ́kọ̀ọ́, àwọn tí ò láròjinlẹ̀, tí ò lárògún, àwọn tí ò ní làákàyè, àwọn tó jẹ́ wípé Ọlọ́run ò tó wọn, because ẹni tọ́lọ́run bá tó yóò nígbàgbọ́ àti ìrètí nínú Ọlọ́run nìkan, wípé Ọlọ́run nìkan ló lè pa tó lè jí, Ọlọ́run Elédùmarè nìkan ló lè ṣàánú fún ẹ̀dá, Ọlọ́run nìkan ló ní miracle lọ́dọ̀. Gbogbo àwọn tí wọ́n wá miracle káàkiri yìí, majority, ọ̀pọ̀ nínú wọn ló níṣẹ́ tí wọ́n ń ṣe, ṣùgbọ́n iṣẹ́ yẹn ò tẹ́ wọn lọ́rùn ju kí wọ́n rówó kìsí lọ. Kò dẹ̀ síbi táyé owó kìsí kan wà ju ẹnu kú lọ. Anybody tí bá ti ń expect nǹkan tí ò ṣe, irú wọn ní máa ń sọ pé ó ní promise and fail. Irú wọn ní máa ń sọ wípé ẹ òun ti wà nínú kinní kan ti pẹ́, wọn ò tí ì sanwó fóun rí. Òun ti ń ṣe politics ti pẹ́, wọn ò fóun lówó rí. Ṣé politician dédé ń fún yẹn lówó ni? Ẹ mo lẹ́gbọ́n kan ní abroad, mo lẹ́gbọ́n kan UK, mo lẹ́gbọ́n kan US, ó yẹ kó ṣe báyìí fún mi, ó yẹ kó ṣe báyìí fún mi, kò rántí wa látìgbà tó ti lọ, kò rántí mi látìgbà tó ti lọ, mo dẹ̀ náwó lé lórí kó tó di pọ́. All those things. Ẹni tíṣẹ́ ẹ̀ ò bá tó, tí ò nígbàgbọ́ nínú Ọlọ́run, ní máa ń di ẹrù tiẹ̀ lé àwọn èèyàn kan lórí, tàbí tí máa ń expect lọ́dọ̀ àwọn èèyàn kan pé ó yẹ kí wọ́n ṣe fóun, tàbí ó yẹ kí wọ́n ṣe fóun ju bí wọ́n ti ń ṣe fóun lọ. Ẹ̀gbọ́n rẹ tó wà l'abroad, uncle ẹ tó wà l'abroad, àbúrò màmá ẹ tó wà l'abroad, àbúrò bàbá ẹ tó wà l'abroad, kálukú wọn ló ní tí wọ́n ń face on a daily basis. Lílọ tí wọ́n lọ s'abroad, wọn ò lọ nítorí tiẹ̀, wọ́n lọ nítorí ìgbésí ayé wọn, bílẹ̀ ayé wọn ṣe máa better. Ní tí wọ́n là kọjá l'abroad lónìí ọ̀mọ́. Bọ̀dá mi wà l'Amẹ́ríkà, àǹtí mi wà ní London, uncle mi wà ní France, ńlá ń bá káàkiri. Expect little from people, kó má bàa wà discouraged, kó má bàa disappointed. Àwọn nǹkan wọ̀nyí ló ti ọ̀pọ̀lọpọ̀ sí ṣọ́ọ̀ṣì láyé òde òní tó fi di pé wọ́n ń fìlọ̀kulọ̀ lọ̀ wọ́n. Àìmọye ìyàwó ilé ló jẹ́ pé wọ́n ń rún mọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì tí ò ní lè sọ ńgbà tó bá délé, níbi tó ti wá miracle ìṣẹ́, miracle òfò, miracle ìyà káàkiri, níbi tó ti ń wá tí ọ̀sọ̀nù káàkiri. Ẹlòmíì gbé ṣọ́ọ̀bù ẹ̀ tì, ó lọ jókòó sí ṣọ́ọ̀ṣì, ó lọ jókòó sọ́dọ̀ pásítọ̀, ó lọ jókòó sọ́dọ̀ àfáà, ó lọ jókòó sọ́dọ̀ olùṣọ́. Wọ́n fún lálù àbẹ́là, òróró, nǹkan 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 kọ́ lọ́ máa lò ó, ó dẹ̀ believe nínú ẹ̀. Meanwhile, pásítọ̀ tó fún ọ lóróró, ó ń post pẹ̀lú new Mercedes Benz, ó ń post pẹ̀lú mansion. Pásítọ̀ tó ní ọlọ́mọ lòróró, ó ní security, mobile police pọ̀ lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń sọ káàkiri. Pásítọ̀ tó ní ọmọ lo òróró, ohun gangan tó bá sick kò ní tọ́jú ara ẹ̀ ní Nàìjíríà, abroad ló ti máa lọ tọ́jú ara ẹ̀. Pásítọ̀ tó wá ní kọ́ lọ́ máa kúnlẹ̀ sórí òkè, kọ́ máa febi parẹ́, kọ́ máa gba àwẹ̀, gba àwẹ̀ 7, gba àwẹ̀ 9, gba àwẹ̀ 14, gba 21 àwẹ̀ tí wọn náà dẹ́ ń gba gladly, kò lè pásítọ̀ yẹn gangan, prophet yẹn gangan ò lè finú ara ẹ̀ ṣeré. N tó wù ló ń jẹ, assorted meat, assorted food. Pásítọ̀ tó ní kọ́ lọ́ máa gbàdúrà, kọ́ máa sàǹdá mẹ́wàá, kọ́ máa san rẹ̀, kọ́ máa kó gbogbo owó ilé ayé rẹ̀ wá, even to the last kobo. Wọ́n á ní tó bá ṣẹ́kù owó kan lọ́wọ́ yín, wọ́n á ní ẹ ná fọ́lọ́hun, bóyá Ọlọ́run ní ṣèyanu fún yín kẹ́ tó délé, bóyá ńgbà tẹ́ bá délé, bóyá orí tẹ́ ẹ̀rọ kan rẹ̀, orí tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, bóyá àwọn èèyàn ní ṣe yín. My dear brothers and sisters, kò sóore tẹ́ẹ̀dá kan ò ṣiṣẹ́ fún tí wọ́n ó ṣe fún un. Orí iṣẹ́ ẹ̀dá lọ́lọ́run máa ń fi àlùbáríkà sí, ní máa ń fi ìbùkún sí. Ìbùkún náà ń pè lálùbáríkà. Bá àlùbáríkà bá ti wọṣẹ́ ẹ̀dá, bí ìbùkún bá ti wọṣẹ́ ẹ̀dá, yóò dàbí ẹni pé nìyẹn lọ́ máa ṣe jù. Nǹkan wá ń pè ní bùkún kò ṣeé fowó rà. Ọlọ́run ọba, Ọlọ́run Elédùmarè nìkan ni máa ń fúnni ní bùkún. Ọlọ́run tó dẹ̀ máa fún ọ ní bùkún, punctuality ń bẹ nínú tọ́lọ́run ó wò tí ó fi fún ọ ní bùkún. Àfọkànsí ń bẹ nínú tọ́lọ́run ó wò tí ó fi fún ọ ní bùkún. O gbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ tọkàntọkàn, o gbọ́dọ̀ ṣe tẹ̀mítẹ̀mí bí ẹni pé ní gbogbo ilé ayé ẹ̀ depend lé lórí. Àwọn iṣẹ́ tọ́lọ́run máa ń bùkún nìyẹn. O gbọ́dọ̀ ní inú mímọ́ sí ọmọlàkejì ẹ, bí tẹ̀dá tí máa ń rí bùkún Ọlọ́run nìyẹn. Well, now, like I said, NAFDAC jẹ́ kó yé wa wípé àwọn approve wọn bì kankan o. Fake NAFDAC registration ni wọ́n ń bá káàkiri. That is number one. Secondly, Pastor Prophet Jeremiah Ó ń ta oríṣiríṣi nǹkan ní ń ta. Ó ń ta lára tí ń tà náà ní miracle waters tí wọ́n ń pè ní Jordan water. Wọ́n ní ìkan náà wà, miracle water tí wọ́n ń pè ní omi odò Bethsaida àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń ta bottle water ẹyọ kan, wọ́n ń ta ní ₦3,000. Àwọn kan ó sojú mi dá ojú mi tó ìgbéraga gààrù, wọ́n á tó san ju ₦3,000 yẹn lọ. How much is ₦3,000? Let me pay 5,000. Let me just pay 10,000. I can buy it ₦20,000. I can buy it ₦50,000, ₦100,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, àwọn pastors wọ̀nyí, àwọn prophets wọ̀nyí, wọ́n wá ń lówó sí i, wọ́n ń sanra sí i. Lóòótọ́, nbí téèyàn bá ti ṣe ni yóò ti jẹ, ṣùgbọ́n láti máa fi ọ̀nà èrú kó ọrọ̀ jọ, ó náà ní nǹkan tẹ́mi against. You can be a pastor or prophet or bishop tó jẹ́ pé àwọn èèyàn ó sì padà máa ṣoore fún ẹ láì ní mọ̀ wípé wọ́n kọ́ ló ń ṣe nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé àwọn. Wọ́n á bèlè pé torí pọ̀ gbàdúrà fáwọn lọ́nà àwọn ṣe là. Meanwhile, ọ̀nà tí ò bá ní là, kí pásọ̀ gbàdúrà jù bẹ́ẹ̀ lọ, kí prophet ó ṣèwò kó ṣèwẹ̀ odò jù bẹ́ẹ̀ lọ, wàláì, ọ̀nà ń tọ̀ òun ní là kankan. Àní kí ni tí wọ́n ń pè lọ́nà lílà? Kò sọ́nà kan tó fẹ́ là lásìkò tá a wà yìí ju wípé kí ó ń tọ̀ ń ó rìn nà kó rìn lọ́nà tí yóò sọ tí yóò rò pọ̀ là yẹn gangan lọ. Ìdíṣẹ́ tọ́lọ́hún ti bùkún ọ, ọmọ ṣe ni ọdẹ gbọ́dọ̀ mọ́ dojúdojú. Bí wọ́n bá ń ṣiṣẹ́ kan tó ọ̀ mọ́ ṣe, ohun tá ń jẹ ọmọ bẹ́ẹ̀ sè, ohun tá ń jẹ omi lọ lọ́tọ̀, ọbẹ̀ lọ, ata lọ lọ́tọ̀, epo lọ lọ́tọ̀, nobody will patronize you. No amount of prayer can change that. Ohun ọgbọ́jà síwájú ọ̀lọ́rọ̀ rí lẹ́nu, ọgbọ́jà síwájú, bó ṣe ń bùyàn ló ṣe ń ka òyàn lábùkù. Tán bá nájà níwájú ẹ̀, ẹ̀gbẹ́ ló fi ń lé wọn sá. Ojú yín fọ́ àbí sẹ́yìn ríru ẹ̀yìn lè ríru ẹ̀ rà àbẹ́yìn lè tarú ẹ̀. Ẹ kó sì kó ẹ kóra yín kó wájú mi jàre. Ó lè customer lọ, kó sẹ́ni tó máa patronize ẹ. Ìwọ máa ṣe bẹ́ẹ̀, kó sọ pé kí pastor àbí prophet kan máa pray fún ẹ. Now, oríṣiríṣi àwọn product tí máàlù yìí ń tà, NAFDAC ní ó wà unregulated, wípé kò dẹ̀ dáa fún ara àwọn èèyàn láti máa lò ó because wọ́n mọ nǹkan tí wọ́n pò papọ̀. Ká ní èèyàn fẹ́ máa ṣe ọṣẹ ìwẹ̀ àtọṣẹ ìfọṣọ gan, wàá kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àjọ NAFDAC. Wọ́n mọ̀ọ́rù nǹkan tó fẹ́ máa fi ṣe ọṣẹ rẹ, kí lọ́ṣẹ rẹ wà fún? Ọṣẹ ìfọyín ni, ọṣẹ ìfọṣọ ni, ọṣẹ ìwẹ̀ ni, ọṣẹ ìfọ orí ni, ìfọ ẹsẹ̀ ni, ìfọ àtẹ́lẹwọ́ lásán ni. Oríṣiríṣi ọṣẹ ló wà. Ọṣẹ tán fi ń fọ irun, oríṣiríṣi. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ kí làwọn nǹkan tó fẹ́ ṣe, kí ló fẹ́ máa kó pò papọ̀, how dangerous làwọn kinní sí ẹ̀yà ara. Gbogbo ẹ̀ ni wọ́n yẹ̀wò fẹ́nẹ́fẹ́nẹ́, ni wọ́n dẹ̀ jẹ́ kó o ṣe product ọ̀hún, kó o mú wá, kí wọ́n test ẹ̀, kí wọ́n tó approve ẹ wípé kó o máa ṣe lọ. Now, lélẹ̀ tó túmọ̀ sí wípé kí ló sí Christ Mercy Land Delivery Ministries, wọn ò ṣe kankan nínú ẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ta miracle this, miracle that. Bákan náà ni àjọ NAFDAC sọ wípé ìgbà táwọn invite wọn, wọ́n ní wọn ò wá. Lóòótọ́ dẹ̀ ni pé àwọn ti rí ìjẹ́rìísí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé lóòótọ́ ni wọ́n ń ta miracle soap, lóòótọ́ ni wọ́n ń ta miracle water, lóòótọ́ ni wọ́n ń ta miracle Jordan water àbí nǹkan àti gbogbo ẹ̀ àti gbogbo ẹ̀. Now, so n tí àjọ NAFDAC ń sọ ni pé later ni wọ́n wá padà bombard ministry wọn fúnra lára. NAFDAC ló lọ pẹ̀lú àwọn èèyàn wọn láti lọ kó àwọn èèyàn ń bẹ̀ wípé fún questioning. N tó wá burú jù ń bẹ̀ ni pé bí wọ́n ṣe ń bi wọ́n léèrè tó, n tí wọ́n ń ṣe náà ni pé wọ́n ń deny ń pé àwọn èèyàn kan lórúkọ ministry àwọn sí ni. Eléyìí tá a wá rí lọ́wọ́ prophet yín tó ń polówó ńkọ́? Ṣé wọ́n lórúkọ ministry yín sí náà ni? Now, another thing, ó ní tiléeṣẹ́ omi kan tí wọ́n pè ní Global Table Water. Global Table Water yìí ni Prophet Jeremiah ńlọkọ̀ láìdí pẹ̀lú ló partner pẹ̀lú tí wọ́n bá produce miracle water. Níbi tí wọ́n tó ti gọ̀, Tó ti nírònú tí làákàyè ti kú, ò ní pé the same bottle water tí wọ́n ń ṣe náà ni wọ́n ń produce, àbí eléyìí tí wọ́n pè ní miracle water bẹ́ẹ̀, sómi tó wà nínú borehole kọ́ ló jáde sínú ẹ̀ ni? Sínú ike tí wọ́n fi ń pọn ti tẹ́lẹ̀ náà kọ́ ló jáde síbẹ̀ ni? Ìyàtọ̀ ẹyọ kan ṣoṣo náà ní bẹ́ńbẹ́. Ìyàtọ̀ yẹn náà ní label ara ẹ̀. Eléyìí tó fi máa rí Global water tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ló fi máa rí miracle water. Label yẹn lásán náà ni. Ó jẹ́ oríṣiríṣi ló lè jọ ọmọ Nàìjíríà. Anywhere ló ti lè lu ọmọ Nàìjíríà ní jìbìtì because of their desperation. They are too too desperate to make money from any means, from any way. Ìyẹn máa ń jẹ́ kán fall victim sí many things. Majority tí wọ́n paṣọ ògùn owó lónìí, ògùn owó ní wá káàkiri, owó lòun gangan wá káàkiri. Majority obìnrin tó ní àrìn nù, àrìnfẹsẹ̀ sí, ìkánjú owó ni. Majority ọlọ́mọge tó rí àrìnfẹsẹ̀ sí ni mo boyfriend pa ni o, wọ́n fi ṣe kinní ni o, wọ́n lò ní o, owó ni wọ́n ń wá káàkiri, owó tí wọn ò ṣiṣẹ́ fún. Because ẹni tó gbéra kúrò nìbàdàn tó lọ solóṣó lẹ́kọ̀ọ́ tí wọ́n pa, tàbí ẹni tó gbéra kúrò ní Benin tó lọ solóṣó ní Abẹ́òkúta tí wọ́n gbẹ̀mí ẹ̀, tí wọ́n kún lékìrí lékìrí, tí wọ́n ta ẹran ẹ̀fẹ́ wọn tó nílò ẹ̀yà ara, owó ní ń wá káàkiri, owó òjijì, owó tí ò ṣiṣẹ́ fún. Nígbà téèyàn bá nígbàgbọ́ wípé ara ló ń wọ́n mọ̀ ta tóun ó fi máa make owó, ṣé irú ẹni bẹ́ẹ̀ ò ní bọ́ sí dẹkùn èṣù? Ṣé ò ní bọ́ sí pàkúté ńjọ́ kan? Because ẹni tó léra rẹ̀ lẹ̀ láago 10, aago 11, aago 12 òru, tí ń retí ẹni tí yóò wá gbé, ẹni tí ò rí rí tẹ́lẹ̀, tí ò mọ̀ rí tẹ́lẹ̀, tí ò mọ̀ ti ń bẹ lọ́kàn ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ gbé ọtọ́ dẹ̀ fi tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ bọ́ sínú mọ́tò, bọ́yọ̀ dẹ̀ negotiate kó tó wọlé: "How much are you going to pay me?" Màá fún 15K. Irọ́ o, ẹ̀sán 20K jálẹ̀. Ọ wá lọ, wọ́n gbé ọ lọ síbì kan, bóyá lé náà gbé ọ lọ, bóyá hòtẹ́ẹ̀lì ni, yóò lè dictate fẹ́ tí ń gbé ọ lọ. Bóyá ó dẹ̀ sọ pé kó ń rún ọmọ lẹ́nu mọ́tò ń bẹ̀ ni, bóyá nǹkan kan ló ti lò fún ẹ níbẹ̀ tó dẹ̀ release ẹ kọ́ ọmọ lọ, tó dẹ̀ fún ẹ lówó ẹ. Adìẹ tí ń sunú sáàsùn lọ̀rọ̀ rẹ, sàárẹ̀ ara rẹ̀ ní ń bà á jẹ́. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún ọ, wọ́n ti sanwó kádàrá ẹ̀ fún ọ, wọ́n ti sanwó àsìkí ẹ̀ fún ọ, kòròfo ara ẹ̀ nìkan ló kù. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn tí wọ́n ń wá miracle water káàkiri. Like I said, kò sí yàtọ̀ nínú omi tí Global ń pọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti miracle water, label lásán ńlọ yàtọ̀. Now, irú omi yìí, wọ́n wá ń tà fún ọ ní ₦3,000. Ó rí pé kọ́kọ́rọ́ orí ẹ̀ ti sọnù and you are patronizing them. Ìwọ náà ń bá wọn rà á. Now, kí ni NAFDAC kọ́kọ́ ṣe fún Global? Wọ́n kọ́kọ́ seal company wọn pé ọ̀dọ̀ ta ni wọ́n ti gbà approval kí wọ́n tó máa produce miracle water jáde. Naturally, Global ní NAFDAC approval fún Global table water. You can never produce a table water without the knowledge of NAFDAC. Ìyẹn ò possible, àyàfi tó bá ń yọ ọ́ ṣe lábẹ́ ibì kan o, tí product ẹ̀ ò dẹ̀ jáde, tí ò dẹ̀ sí NAFDAC approval ń bẹ̀. Because anybody tó bá fẹ́ ra table water gbọ́dọ̀ yẹ̀ wò dáadáa tí NAFDAC approve ẹ̀. Lóòótọ́, NAFDAC approval, no NAFDAC approval doesn't change anything ju wípé wọ́n advice ẹ àwọn nǹkan tó lè máa fi purify omi, àwọn tó lè máa lò fún àwọn chemical tó lè pa kòkòrò, all those things. Gbogbo ẹ̀ náà nìwọ náà dẹ̀ lè mọ̀. Ṣùgbọ́n tó o bá lò lẹ́ẹ̀kan tó lò mọ́, ta ló mọ̀? Gbogbo omi tán ń pọn sínú ike borehole náà ní gbogbo rẹ̀, borehole náà ní gbogbo rẹ̀. Now, wọ́n kọ́kọ́ ti iléeṣẹ́ ọ̀hún pa pé wọ́n lọ́wọ́ nínú píproduce unregistered miracle water, and again, àwọn náà ti lẹ́sẹ̀ lábẹ́ òfin. So now, like I said, mo ní àjọ NAFDAC ní ministry ọ̀hún, wọn ò tètè cooperate pẹ̀lú NAFDAC to the extent pé ìgbà táwọn fún wọn ní deadline pé ẹ gbọ́dọ̀ appear lọ́dọ̀ wa, kò gbọ́dọ̀ beyond àsìkò yìí, Pé document náà tó ń send sáwọn, káwọn fáwọn lásìkò díẹ̀, káwọn fáwọn ní sùúrù díẹ̀. Now, mo wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní mo fẹ́ fi wé ìṣẹ̀lẹ̀ yìí, mo fẹ́ fi ìṣẹ̀lẹ̀ yìí wé àwọn nǹkan kan. Before kí n tó lọ síbẹ̀, màá fẹ́ kẹ́ fún mi níṣẹ́jú bíi mélòó kan láti lọ sí ẹ̀ka ìpolówó ọjà. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive.
Ẹ kàn sí wa. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì, àyà ló máa máa dùn, ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, wọ́n lórí mi ni òjẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
Àyà mi ni ògbé.
Ilẹ̀.
Àtàpàkùn ni wọ́n fi mú ọkọ̀ má lè kọ́ lọ́wọ́ àti dọ́là wọn lónìí.
Ẹ káàbọ̀ padà. Well, ọ̀rọ̀ Prophet Jeremiah Fufeyin Baba Miracle Water, Baba Miracle Soap, Baba Jordan Water, bàbá oníṣẹ́ ìyanu tó yẹ pé iṣẹ́ ìyanu tiwọn kì í wá lọ́fẹ̀ẹ́. Ńgbà tí Jésù sọ wípé ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ náà la sì fi tọrẹ. Iṣẹ́ ìyanu lórílẹ̀‐èdè Nàìjíríà, iṣẹ́ ìyanu láfíríkà kì í ṣọ̀fẹ́ o, towótowó ló bá dé o. Ṣùgbọ́n àwọn tó mú Christianity wá fún wa ní Nàìjíríà, wọn ò fowó gbà lọ wa, wọn ò gba owó lọ́wọ́ wa kí wọ́n tó fún wa. Kò sẹ́ni tó ta miracle soap fún wa láàrin wọn. Wọn ò ta miracle candle, wọn ò ta anointing oil fún wa ńgbà tí wọ́n wá. Fúnra lára wa la develop gbogbo yẹn níbí yìí because a ti monetize everything. A dẹ̀ mọ̀ wípé ọ̀nà tó wó lè gbà wọlé, òun náà ni transaction, òun náà ni by selling product or rendering service. Churches of nowadays, ó ti di dàbí ẹni pé èèyàn render service because pastor ń gba salary, àwọn tó ń lùlù ń gba salary, oní piano ń gba salary, oní jìtá ń gba salary, gbogbo àwọn tí wọ́n ń ṣe usher ni wọ́n fún salary láàrin ìjọ. So ti di pé wọ́n render service. Then rendering of service, how do they pay them? Òun náà ni pé tí wọ́n bá sanwó fún service tí wọ́n render, báwo ni wọ́n ṣe ń sanwó fún service tí wọ́n render? Nípa ìdámẹ́wàá àti ọrẹ rẹ tó ń san, nípa owó gbá, owó àwo, altar call, igbádogóje, èrò ọ̀wájà, ẹni tó bá fẹ́ fi fọ́lọ́hún ẹ̀ mú wá in bundles. Báyìí lẹ ṣe ń sanwó fún service wọn. Wọ́n á tún wá wò wípé ìyẹn ò tún tó ju káwọn ta product fún yín lọ. They will now ask you to bring bottle water níbi tó bá jẹ́ church táwọn tí wọ́n rí ṣe pọ̀ sí. Ṣùgbọ́n tó bá rí páwọn ìyá aláta, ìyá ilé ìlú ọba, ìyá elépo, àwọn tó jẹ́ pé ọwọ́ wọn ò fi gbogbo ara tẹ́nu, wọ́n á béèrè pé kí wọ́n ra sachet water wá. Now, láwọn ibì kan ẹ ra anointing oil, láwọn ibì kan ẹ ra ọṣẹ, because àwọn church kan wà tó yẹ pé ọṣẹ làwọn ó parí iṣẹ́ sí fún yín tẹ́ lọ́ọ́ máa wẹ̀ nílé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọṣẹ funfun ni wọ́n ń lò, wọ́n bá ń gún. Ìgbà tó yá, wọn ò gún mọ́. Wọ́n á ní kẹ́ ẹ kó gbogbo ẹ̀ síwájú altar ní church. Wọ́n máa máa pray sí, àwọn kan máa pray sí. Ńgbà tẹ́ bá ti ń ṣèsìn lọ́wọ́, wọ́n lè sọ pé káwọn àwọn ẹgbẹ́ àfàdúrà jagun kan jáde síta láti pray sínú omi tẹ́ gbé kalẹ̀, òróró tẹ́ gbé kalẹ̀, ọṣẹ tẹ́ gbé kalẹ̀, nǹkan ẹni tẹ́ máa ń bá to the extent pé àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ kan mú nǹkan kọ̀ọ̀kan wá látara irinṣẹ́ ọwọ́ wọn. Àwọn bíi barber, wá ní kí wọ́n mú clipper wá, àwọn hairdresser kan mú hand dryer wá, àwọn tó ń jẹ́ mechanic wá ní kí wọ́n mú spanner wá. Anything tó bá wà tó light nínú irinṣẹ́ náà máa ní káwọn èèyàn mú wá. Wọn láwọn fẹ́ pray sí pé kíṣẹ́ yín ó lè bá a máa lọ déédéé, káwọn èèyàn lè máa gbéṣẹ́ fún yín, iṣẹ́ olówó ńlá kan lè máa gbé fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti kó irinṣẹ́ lọ ṣọ́ọ̀ṣì, mélòó nù yín náà ti gbéṣẹ́ olówó ńlá fún? Mélòó nù yín ní ṣiṣẹ́ lójoojúmọ́? Ẹ wá lọ sáwọn workshop tó jẹ́ pé wọn ò kì í sinmi iṣẹ́ fúnjọ́ kan, ẹ rí i béèrè lọ wọn, ọjọ́ mélòó náà fi ń ráàyè lọ ṣọ́ọ̀ṣì? Èèlò ni wọ́n ń san ní ìdá mẹ́wàá? Èèlò ni wọ́n ń san lọ́rẹ? Ẹ rí i pé majority wọn ò kì í ráàyè láti dé ṣọ́ọ̀ṣì gan ńgbà tí bùkún Ọlọ́run bá wà lórí iṣẹ́ wọn, to the extent pé lọ́jọ́ Sunday gan wọ́n á tún lọ síbi iṣẹ́, wọn ò dẹ̀ mú kan mọ́ kan. So now, àjọ NAFDAC fi àtẹ̀jáde síta ní September 8, 2024. Gbọ́ àtẹ̀jáde wọn, press release: NAFDAC warns the public against unregistered miracle water and soap. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, informs the public about the illegal production and sale of unregistered miracle water and soap by Christ Mercy Land Deliverance Ministries, Delta State. These products, falsely claimed to be NAFDAC approved, have been advertised with unverifiable healing properties, including promises to cure barrenness. NAFDAC has received numerous petitions and launched an investigation into these deception activities. Despite attempts to engage with the ministry, the organization has refused to cooperate with NAFDAC's investigation. The products, including Miracle Water, And River Jordan water are not registered with NAFDAC and their production violates regulatory guidelines. NAFDAC has sealed the factory linked to the production and continued its investigation. Lo and behold, àjọ NAFDAC ti iléeṣẹ́ omi yẹn, wọ́n dẹ̀ tó ń bá iṣẹ́ ìwádìí wọn lọ síwájú àti síwájú sí i. Now, mo wá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, màá fi wé nǹkan kan. Kò sí nǹkan méjì tí mo fẹ́ fi wé ju anointing oil tí wọ́n ń tà fún ẹ lọ, ju sachet water tí wọ́n ń tà fún ẹ lọ ní church. Láwọn ibìkan, church gangan ló máa gbé sachet water yẹn wá, wọ́n á máa tà fáwọn èèyàn lówó ńlá. Ká ní nìsín ₦50 ni wọ́n ń ta anointing oil kan, wọ́n lè sọ pé 500 naira lẹ́mọ̀ rà á níbi tí wọ́n bá ti di pé àwọn èèyàn pọ̀ gan-an, ṣùgbọ́n tí wọn ò lówó tó pọ̀ lọ́wọ́. Láwọn ibìkan, wọ́n ń ta ní ₦5,000, láwọn ibìkan wọ́n ń ta ₦10,000, láwọn ibìkan wọ́n ń ta jù bẹ́ẹ̀ lọ. So now, tó bá wo àpẹẹrẹ wípé Global Water, iléeṣẹ́ tí ń ta omi fúnra lára ẹ̀ ní Miracle Water ti ń lọ sí lómi wọn, it's the same thing gẹ́gẹ́ bí ẹni pé fẹ́ ṣe wedding, ẹ wá mú picture ìyàwó àtọkọ, ẹ design ẹ̀ sí label, wọ́n bá ń label ẹ̀ sára omi tẹ́ fẹ́ lò. Ìyàtọ̀ tí yóò wà níbẹ̀ ni pé ó máa wà costly ju normal bottle water lọ, because ẹ fẹ́ kí lorúkọ ẹ fẹ́, I mean, ẹ fẹ́ customize ẹ̀. Nígbà tẹ́ ẹ dẹ̀ ti fẹ́ customize ẹ̀ yẹn, ẹ san extra money. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni omi yẹn ṣe rí, ìyẹn Miracle Water and Jordan Water ti Prophet Jeremiah Fufeyin. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ti anointing oil. There is nothing spiritual about anointing oil. It's just an ordinary oil tí factory kan produce. Àwọn èèyàn kan máa ń fa anointing oil dín ẹyin jẹ, do you know? Wọ́n máa fi dín nǹkan jẹ, wọ́n máa fi ṣe jollof rice. Kò sẹ́ni tó mọ how healthy that is, but mo ń try láti sọ fún ọ ni pé ìṣesí àwọn èèyàn kan débẹ̀ láti yẹ̀ wò pé aṣọ́ròrò ìgan náà ṣe dín nǹkan, ẹja try ẹ̀ wò náà, pé n tó bá ti sin òkèlè dẹ́kùn níjọ́ bẹ́ẹ̀, anything tó bá ti lé ibi lọ níjó oúnjẹ. Anointing oil tí wọ́n gbé wá ṣọ́ọ̀ṣì fún ọ, anointing oil tí wọ́n ń tà nínú àyíká church, ìyàwó olùsọ yín ní ń tà, ọmọ olùsọ yín ní ń tà. Iye tẹ́ ẹ máa rà nígboro kọ́ lẹ máa rà lọ́dọ̀ wọn. Bọ̀ tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn, tẹ́ ẹ bá rà wá nígboro, wọn lè sọ pé ìyá àjẹ́ kan ní ń tà á, pé ẹni tí ń ta kinní yẹn, pé ọwọ́ ẹ̀ ọ̀ mọ́, abara méjì ló ń gan. Ìbáwò lẹ ṣe máa lọ ra nǹkan lọ́wọ́ ẹ̀? Ìwọ náà máa wò pé ẹ̀ẹ́n, abara méjì mọ́ mi lágbájá, àwọn ìdẹ̀ni rajà lọ́dọ̀ wọn mọ́. But àwọn fẹ́ condemn ẹ̀ kó lè wá ara tọ̀dọ̀ wọn church, that there won't be any excuse. Now, pastor yìí àbí prophet yìí, ó ń kówó jọ ní tiẹ̀ through your own stupidity and gullibility, because téèyàn bá gọ̀, ò ní nígbàgbọ́ wípé miracle water kan bẹ́ẹ̀ ń bì kan, miracle soap kan bẹ́ẹ̀ ń bì kan, kí wọ́n wá máa sọ fún ọ pé tó bá ti ń lo miracle water, tó ń lo miracle soap, àwọn nǹkan tó ń fẹ́ yọ tẹ̀ ọ́ lọ́wọ́, n tó ti ń pòǹgbẹ fún ó rí, n tó ti ń lé tipẹ́ tọ́wọ́ ẹ̀ ọ̀bà ọwọ́ rẹ̀ ó tó. So gbogbo àwọn nǹkan yẹn, ó ń jẹ́ kàyéfì fún yàn, tó máa jẹ́ kó máa rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé sáwọn èèyàn wọ̀nyí nírònú ṣá, sáwọn èèyàn wọ̀nyí láròjinlẹ̀ ṣá, sáwọn èèyàn wọ̀nyí ní làákàyè ṣá, báwo ni wọ́n ṣe ń ronú gan? Now, gbogbo àwọn tí wọ́n ń ta miracle water, miracle anointing oil, miracle kinní kan, miracle igbá, miracle àwo, kọ́ ni wọ́n nídìí NAFDAC registration. Kì í ṣe Prophet Jeremiah nìkan ló ń tà á, wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n kún Ìbàdàn rẹpẹtẹ, wọ́n kún Ìbàdàn rẹpẹtẹ. Anybody tó ní kẹ́ ẹ máa mú mi wá, kẹ́ ẹ máa pọn mi wá, kẹ́ ẹ máa gbé síwájú ọ̀tà, bàbá ńlá ẹ̀tàn ni. Kò sí kankan, kò síṣẹ́ ìyanu kankan tó lè bọ́ sínú omi. No miracle tó lè bọ́ sínú omi. Wọ́n sọ pé kó máa gbọ́n òróró sínú, kọ́lẹ̀ ayọ̀ ó lè bá a sọ́nù ẹ, Wọ́n á ní wọ́n tó ń wọ́ ọmọ, òróró èlò nídìí kọ́ ọmọ mu síbì kan láàárọ̀, síbì kan lọ́sàn-án, kí síbì kan lálẹ́. Kí ni iṣẹ́ tó òróró ní í ṣe pẹ̀lú inú ọmọ àbí ilé ọmọ? So, but Ọlọ́run ti bá wọn ṣe. There are gullible Nigerians here and there. Agọ̀ gan, àpònú gan, a láròjinlẹ̀ pàápàá, àdẹ̀mọ̀ nǹkan tá à ń ṣe. Ọlọ́run ó gbà fún wa, Ọlọ́run ràn wá lọ́wọ́. Miracle tá à ń wá káàkiri, Ọlọ́run ò ní já bólúwẹ̀rí pàdé níjọ́ kan. Gbogbo àwọn tá à ń gbọ́n sínú, ń tá a fi ń para, ń tá a láà fi ń wẹ̀, tí wọ́n ń tàn wá gbowó lọ́wọ́ wa, kàn pò nǹkan papọ̀ fún wa ká máa gbé lọ. Àìmọye ilé babaláwo tó lọ tí wọ́n ní òfin nǹkan fọ́kọ̀ mu tó jẹ́ pé ìdú lásán wọ́n kàn gún fún ọ. Wọ́n kàn ra fi atari bíi mélòó kan sí i kó lè bá àtàlẹ́nu ẹ yẹ́rìyẹ́rì. Ìwọ náà sọ pé, "Ah, kíní ńlágbára pọ̀." Wọ́n á wá bọ̀ wá nǹkan tí yóò fi máa rùn. Ó lè fi sọ wípé, "Ah, ẹ̀ ẹ̀ ah, kíní ń rùn gidi, ẹ̀mí mi ò fẹ́ gbé." Àwọn ni, ah, gbogbo tó bá ti ń rùn báyìí náà ni máa ń ṣiṣẹ́. Tó fi nígbàgbọ́ pé gbogbo tó bá ti ń korò ló ń ṣiṣẹ́, ló wà effective. Dìndìnrìn ni ọ́, ọgọ̀ gan, òpònú gan, làákàyè ti kú. Kọ́lọ́ má jẹ́ ọgọ̀ kú. Èmi á máa gbàdúrà wípé kọ́lọ́ má jẹ́ kí ẹ̀gọ́ ọgbọ́n. Bẹ́gọ̀ bá ti gbọ́n, ibi ọ̀pọ̀lọgbọ́n kú. Kọ́lọ́gbọ́n ò lè rí mọ́ tújẹ bí iṣu, kò yẹ kí dìndìnrìn ọmọ rẹ̀ ní dìndìnrìn. Ẹ jẹ́ kí n ṣẹ̀nu gbọ́lá fún ní ti Prophet Jeremiah Fufeyin tìpínlẹ̀ Delta, businessman tó pe rẹ̀ ní man of God. Ọ̀pọ̀lọpọ̀ businessman bẹ́ẹ̀ ló wà nílẹ̀ Yorùbá. Jẹ́ kí n sọ fún ọ pé 97% àwọn tí wọ́n pera wọn ìránṣẹ́ Ọlọ́run lónìí, businessmen, businesswomen ni wọ́n. Owó tán fẹ́ kó jọ ni wọ́n ń wá. Sọ àánú Olódùmarè ò ní fi kálukú wálẹ̀. Ara wọn náà ti kówó jọ, kówó jọ, wọ́n ti di estate kìíní kan, wọ́n ti ń talé, wọ́n ti ń talẹ̀ báyìí at your own expense. Ọlọ́run ní jẹ́ kẹ́ni tọ́gọ̀ ọgbọ́n lẹ́ẹ̀kan sí i. Wọ́n ẹ̀ lẹ́ jẹ́ kí n máa lọ. Àkàndọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channels mi, Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV. Ńbẹ̀ lẹ́tì mọ́ báwọn ewì pàdé lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àkàndá ọ̀rọ̀ Awikonko TV ní àyín, ńbẹ̀ lẹ́tì mọ́ rí àwọn live báyìí wò. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀, mi ò ní wáyé tì, ẹ̀yin náà ò ní wá mi tì, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rẹ́. Abẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Àjíwá ṣe o.